Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. Wọ́n ní àwọn tó sọ pé kí Naomi kó má pe kábíyèsí lọ́kọ ẹ̀ mọ́. Kí Naomi, ó ti lọ, ó ti lọ. Kó má sọ pé òun ní pé òun fẹ́ wọ ilé òun padà, pé irọ́ ló pa, pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà. Wọ́n lẹ́ni rí nǹkan he nìyí. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Wọ́n lọ́wọ́ ẹni tó ti sọnù ńkọ́. Ìyẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, irú Naomi yẹn, ó mà ṣe o. Irú Naomi yẹn, bó ṣe wà yẹn tó fi sọ pé, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, òun ò fẹ́ padà sọ́dọ̀ kábíyèsí, òun ò fẹ́ ṣe torí pé kì í ṣe plan òun àti kábíyèsí nìyẹn. Kì í ṣe pé kí kábíyèsí ó disappoint òun, ó ṣe kíní. Ìbẹ̀rẹ̀ náà làwọn kan sọ pé ṣebí Naomi ló sọ fún kábíyèsí pé ìwọ àwọn olórí máa máa pọ̀ sí. Tó lórí bá pọ̀ sí ńkọ́, ṣé àwọn túláàsì ni Naomi gbàdúrà pé kí ó wá máa kojú òun àti kábíyèsí láàfin? Irọ́ ni now. Naomi ò lè ever sọ bẹ́ẹ̀, kò lè ever ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá sọ nǹkan kan fún wa o. Ṣé rí Naomi tẹ́ ń wò yẹn? Kò sẹ́ni tó lè gba kúrò lọ́wọ́ kábíyèsí. Kò sẹ́ni tó lè gba ìfẹ́ kúrò lọ́kàn kábíyèsí. Àfẹ́ni tí ó bá sọ wípé, àfẹ́ni tó bá ń tan rẹ̀ jẹ nìkan, torí kábíyèsí bó ṣe wà yẹn, kò sí nǹkan tí ẹ lè ṣe. Kò sí bóun àti Naomi ṣe fẹ́ di èrè, wọ́n fẹ́ ṣe gbọ́n mi sí omi, wọ́n ò dẹ̀ ṣe gbọ́n mi sí omi ọ̀tún náà. Tí kábíyèsí bá ti ṣe nǹkan tó jẹ́ pé ó kù díẹ̀ káàtò, ojú kábíyèsí bá jà, ó tún máa lé mú Naomi mọ́ ní ìbò ń bò ló ń lọ, ó lọ sẹ́ni mi. Àdúrà tá ń gbà ní fún kábíyèsí ni pé gbogbo àwọn ẹ̀mí pé èèyàn ṣe nǹkan tó kó sọ pé òun ò dẹ̀ mọ̀ pé òun ṣe o, kí Jésù bá lé ẹ̀mí yẹn kúrò nínú ọkàn kábíyèsí, kó lè kúrò láyé kábíyèsí. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn gbogbo àwọn túláàsì tó lọ ń gbé sáàfin. Ẹ tún wo èyí tó tún lọ gbé gbẹ̀yìn, tó ní kí náà, ó tún fẹ́ ṣe, ó gbọ́ kùkù òjò, ó gbọ́ kùkù, ó gbọ́ kùkù òjò, ó lọ da omi agbada nù. Òun lọ̀rẹ́ ẹ̀. Tó ń pè ní Títí Láyọ̀ àbí Títí, ṣé Títí kọ́ ni àbí Títí Adétutù? Adétutù. Wọ́n fẹ́ ṣe gàlégàlé, wọ́n fẹ́ ṣe gànràngànràn. Àfi, ṣé rí ẹni tó sọ pé òun fẹ́ lé Naomi kúrò nídìí ẹrù ẹ̀? Ọlọ́run nìkan, òun nìkan ló máa ṣiṣẹ́ àràmàdà yẹn. Àfẹ́ tó bá fẹ́ dúró sí ìdí ẹrù ẹ̀, ẹni tó fẹ́ fi ìdí ẹrù tàfàlà, ẹni tó fẹ́ fi ìdí ibùjókòó ẹ̀ tàfàlà, tó fẹ́ fi ẹrù ẹ̀, ẹni tó lọ máa scatter ẹrù tiẹ̀, òun nìkan la máa hand over, Ọlọ́run nìkan la máa hand over lé, òun la máa hand over lé Ọlọ́run lọ́wọ́. Ẹni tó kí Naomi máa dúró sí ibùjókòó ẹ̀, òun ní ò ní rí ìdíjókòó ní ibùjókòó tòun. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló máa ṣí ní pópó, ló máa ṣí nídìí, ló máa ṣí nídìí tí gbòǹgbò, tí gbòǹgbò. Nínú ẹni bá, ẹnikẹ́ni, whosoever ni o, whosoever tó sọ pé Naomi o, òun ò tí ẹ fẹ́ kó dúró, wọ́n fẹ́ ṣí, kó má padà sí ìdí ẹrù, ẹ̀yin lẹ ní padà sí ìdí, ẹ̀yin lẹ ní rí ẹrù kankan dìde bí pé ẹ fẹ́ gbé ẹrù lẹ̀ tẹ́ máa tún padà sí ìdí. Ẹ ní rí ìdí jókòó, wọ́n ní ọmọ orí igbá kì í rí ìdí jókòó. Òun lọ̀rọ̀ ẹnikẹ́ni tó sọ pé Naomi ò gbọdọ̀ wá síbẹ̀ yẹn. Ewé wọn tí ń rí nǹkan he. Èwo tún ni ti Adétutù tó sì? Èwo ni Adétutù tó sì? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe bálabàla. Ọlọ́run náà lè fi gbogbo yín ṣe ṣìkàṣìkà. Ọlọ́run ló máa da ilé àtọ̀nà ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ rí Naomi ní ààfin. Kì í ṣe pé o, torí àdúrà ló máa ń gbé, èpè ló máa ń gbẹ̀yìn àdúrà o. Bí àwọn onígbàgbọ́ ṣẹ̀ mọ̀, ó yẹ kí ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ tí mò ń sọ. Wọ́n bá ní, àwọn pé Naomi gbọdọ̀ pé kábíyèsí lọ́kọ ẹ̀ wọ́n. Pé kíní kan, wọ́n forí ṣe, wọ́n fọrùn ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀. Òfo náà, òfo. Ẹ mọ̀ pé inú ìnira gan-an wà. Torí òfo náà gbogbo àdéhùn àti ọ̀rọ̀ àti àṣírí wọn òfo ló ń já sí níwájú Ọlọ́run. In fact, kábíyèsí bó ṣe wà yẹn, kò sẹ́ni tó lè gba Naomi lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè gba Naomi lọ́kàn kábíyèsí. Tó lè gba kábíyèsí lọ́kàn Naomi. Torí ìgbà tí Naomi bá sọ pé ó dáa, kábíyèsí ti ṣẹ̀ òun, òun ò ṣe mọ́. Ibẹ̀ lẹ̀mí mímọ́ máa bẹ̀rẹ̀. Agbára ẹ̀mí máa tún padà lọ, ó tún máa jíṣẹ́ fún Naomi pé, rántí pé àwọn ọmọ tó bí sọ́dọ̀ kábíyèsí. Ẹni ẹlẹ́ni ò ní bẹ́ẹ̀ tọ́, ìwọ nìkan ló máa tọ́ nǹkan ẹ̀ o. Ta ló fẹ́ fi í lẹ̀ fún? Àbí ó ní ṣàbíyamọ?
Abiyamọ tó jẹ́ pé ó máa ṣe, á fi àárọ̀ ẹ̀ ṣiṣẹ́, á wá yí dànù. Jésù ò ní ṣe ti Naomi bẹ́ẹ̀. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Torí Naomi ó láròjinlẹ̀, Ọlọ́run kẹ̀dẹ̀ rèé. Òun ló ń tì lẹ́yìn. Òun ló sọ fún pé àwọn ọmọ ẹ̀ ò gbọdọ̀ jókòó jókòó kó ṣe ìyá àwọn ọmọ ẹ̀ kalẹ̀, kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Torí àwọn ọmọ ẹ̀ ní ìdí ẹ nílé bàbá wọn. Torí ẹ̀ kò lè ṣe é ṣe fún Naomi láti kúrò láàfin. Kò lè ṣe é ṣe fún Naomi láti jẹ́ kí ọkùnrin míì bá tọ́ ọmọ ẹ̀. God forbid. Naomi, ẹnìkan ò ní gbà ṣe ẹ ṣe. Tógo bá jẹ́ ti Jésù Kristi lókè. Ẹnìkan kò gbọdọ̀ ṣí ẹ nídìí kúrò níbẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí First Lady ti sọ, ó lóun wà lẹ́yìn Naomi digbí this time around. Má fòyà o, torí ìdájọ́ Ọlọ́run ti kù sí dẹ̀dẹ̀ ní ààfin yẹn. Yes, ìdájọ́ Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀ ní ààfin. Ọba mi tó ń gbéni níjà kẹ́rù ò bó níjà, ìwọ gan pàápàá. Tí kábíyèsí, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ààfin yẹn, àà, ẹ yin Ọlọ́run lógo. Ẹ máa yin Ọlọ́run ọba lógo. Torí ògbéni níjà kẹ́rù ò bó níjà lọ́lọ́run ọba wa. Naomi, sórí gbogbo àdúrà tó ń gbà, gbogbo ìṣe ẹ nínú Jésù, nínú Ọlọ́run. Àjọ àdúrà ni oyè máa kó o. Àjọ. Wọ́n ní àdúrà tí a máa ń gbà ipá àjọ ni o. À ń ṣe sílẹ̀, à ń ṣe sílẹ̀, à ń ṣe sílẹ̀. Nígbà tí Ọlọ́run bá máa, tó máa fọ́ kóló yẹn pé, "À, èní yìí kò ní dọ́là." Ẹ̀rù á, òun náà pè ní, ẹ̀rù á bà ẹ́. Wà á gbọ́ pé, ẹ́n, àṣẹ Ọlọ́run àwọn Ọlọ́run bó ṣe ń dára lélẹ̀ yìí. Ọjọ́ tó máa kó àjọ àdúrà yìí ní ààfin yẹn. À, àwọn èèyàn abẹ́ yin Ọlọ́run, wọ́n á yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni, àgbàdo hà, Ọlọ́run ti ṣetán láti yá di àwọn ọ̀tá ẹ̀ lẹ́nu ní ààfin yẹn. Ìwọ ṣá máa gbàdúrà o láìsinmi àti láìṣàárẹ̀ o. Torí Bíbélì fi kọ́, nǹkan tí Bíbélì fi kọ́ wa. Ó ní ká máa gbàdúrà láìsinmi àti ní àìṣàárẹ̀. Kí là ń wí, kí là ń sọ? Gbogbo akitiyan Naomi láàfin yẹn, Ọlọ́run rí. Kò máa sọ pé ó wá sí ààfin, ó máa wá sí ààfin, wá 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 tún wá. Ọlọ́run máa bá gbogbo ìmọ̀ àwọn ọ̀tá ẹ̀ jẹ́. Níbẹ̀ yẹn tó bá sọ fún ẹ pé ó ò ní dúró sáàfin yẹn, òun gan ni ilé ò ní gbà, ọ̀nà ò ní gbà. Òun ni Ọlọ́run máa ṣí òǹtọ̀ún kúrò nídìí. Ó máa ṣí pátápátá, á ṣí tí gbòǹgbò tí gbòǹgbò nídìí ẹrù ẹ̀. Tógo bá jẹ́ ti Ọlọ́run lókè. Bẹ́ẹ̀ ni ọba mi ògbéni níjà kẹ́rù òbó níjà. Á ṣe ohun tó ń ṣe tiẹ̀ láṣepé. Ah, ah. Ṣé kábíyèsí sọ fún yín pé ó sú òun ni? Ẹni, kábíyèsí ò sọ pé ó sú òun. Kábíyèsí ò dẹ̀ bẹ̀yìn ní ṣe, kábíyèsí kẹ́kọ̀ọ́. Bí nǹkan tó lè dùn kábíyèsí nù ni pé ẹ ṣá, ẹ reconcile pẹ̀lú, ẹ bá Naomi, ẹ nífẹ̀ẹ́ Naomi. Ẹ fi gbogbo inú, kẹ yọ gbogbo inúnibíni kúrò nínú ayé yín pẹ̀lú Naomi. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fún Naomi ní ìsinmi, kábíyèsí gan kò ní fún yín ní ìsinmi. Nǹkan tó máa bí inú ni kábíyèsí máa ṣe, unless kẹ́ ṣe ti Naomi. Naomi ni wọ́n ní ẹni abálábà ni bàbá. Naomi ni the first person tó kọ́kọ́ wà láàfin yẹn kẹ́yìn tó dé, ẹ bá ṣe gbogbo ẹ̀. Naomi ni. Wọ́n sọ pé àwọn kan máa sọ̀sọ́kúsọ. Ẹ, àwọn ti ṣe kíní kan, kí kíní kan tó ṣe kíní. Ẹ, àwọn ti ṣiṣẹ́ lẹ̀. Naomi wá jẹ, kò ṣe, òun kọ́, tó ṣiṣẹ́ lẹ̀, òun ló ṣe gbogbo iṣẹ́ fún yín. Foundation Ọ̀jájá kíní yẹn. Naomi àti kábíyèsí kọ́ ló ṣe foundation, ó ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan tí Naomi ṣe foundation ẹ̀ ó pọ̀ bí ilẹ̀ bí ẹni níbẹ̀. Ẹ wá sọ pé ẹ̀yin wá dé lọ́sàn-án gan, ẹ wá fẹ́ gàba. Kò lè ṣe é ṣe fún yín. Ẹ̀yin èèyàn wa, àgbúrẹ́ ìṣe náà ń jẹ́ lọ́bẹ̀. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́ ẹ dẹ̀ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ bá mi share, ẹ ṣé o. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Àmín.